Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyẹn ẹ̀yin dẹ́ rò pé mo fẹ́ sọ news pé Tinubu kú. Tinubu ò kú o, Tinubu kò kú, and I don't believe in superstition or rumour. Mo máa ń dúró lórí òtítọ́ ní ohun tí tá a bá tá a fìdí òtítọ́ ẹ̀ múlẹ̀. And then let me deceive you, I don't pray for his death. Kì í ṣọmọdé o, tó bá kú, òkú iyán ni àti ìrẹsì. Báyìí bá gbà mí lọ́bẹ̀ yín lọ jẹ́, ṣùgbọ́n èmi ò gbàdúrà kó kú. Mo máa ń sọ, ẹni tí Ọlọ́run ò lè lò kò sí. If God can change Saul to Paul to an extent that he wrote the highest numbers of books in the Bible, so ó mì pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Who are you? Are you as powerful as Nebuchadnezzar? Are you as powerful as Saul in the Bible? Oh, lágbára tó wọn. Historically, wọ́n ní agbára, wọ́n wà powerful to an extent jẹ́ pé agbára wọn káàkiri gbogbo àgbáyé. Ìwọ ọ̀dẹ̀ tí ì ní tó wọn. So kò sí ẹni tí Ọlọ́run ò lè arrest mind yẹ. God can arrest the mind of Tinubu. Mo dẹ̀ ń sọ fún yín, tọ́lọ́run bá fẹ́ fi ọ̀rọ̀ wa ṣe simple ìrìn, á arrest mind Tinubu single-handedly. Tí Tinubu bá make proclamation lẹ́nìí or acclamation, as bí bàbá ṣe sọ fún wa, acclamation tí Tinubu make ẹ̀ lẹ́nìí that I am 100% in support of Yoruba nation, ma guarantee within a period of one month, Yoruba nation will be free. It is fact, either you agree with me or not. Tinubu is as powerful politically, globally, everybody ló mọ̀, but ó dúró bíi Ọlọ́run fi ń ṣe pàṣán fún àwa ọmọ Yorùbá. And tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, àní kẹ́kọ̀ọ́. Ó ní àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́, ó ní àwọn ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ ká gbé, àwọn experience, àwọn ìrírí tọ́lọ́run fẹ́ ká wá fúnra wa rí ká tó wọ inú orílẹ̀-èdè wa yẹn lọ. Òun ni ò jẹ́ kí Tinubu agree pẹ̀lú wa, òun ni ò jẹ́ kí Ọbásanjọ́ agree pẹ̀lú wa. Tí àwọn méjèèjì bá agree, on a platter of gold, a gba independent wa successfully. But Ọlọ́run fẹ́ ká kẹ́kọ̀ọ́. Èmi ò dẹ̀ tí lose hope. I so much believe in God that he is marvelous. He can do everything at any time. So ẹ má tí sọ pé Tinubu is dead, kìnnì kan is a rumour. I don't believe he's dead yet. So ẹ jẹ́ káwọn family ẹ wá announce, ẹ jẹ́ kí paper gbé, ẹ jẹ́ ká rí i pé lóòótọ́ ló die ká tó sọ pé òótọ́ ló die. Ṣùgbọ́n ní tèmi o, I don't pray for its death. Mo fẹ́ kí Yorùbá nation yẹn ṣojú ẹ̀ kó rí, so that a lè wá, a wá sun ẹkún alive, a wá máa pray pé Ọlọ́run kò jẹ́ kó òun kú gan-an, kò wá ní kú, a wá regret till eternity. That is what I want. That is tó bá kọ̀ tí ò change láti support wa. But tó bá pàpà kọ̀ tí ò change, mo fẹ́ kó rí, because Yorùbá nation, Ọlọ́run ló kọ́ wípé is coming to reality, kì í ṣe èèyàn. I told you, ẹ̀yin tẹ́ máa ń follow program mi tipẹ́tipẹ́, mo sọ, mo ti ń láàlá ọ̀rọ̀ Yorùbá pé a máa dá dúró is more than 20 years. Kì í dẹ̀ ṣe èmi nìkan mọ̀ ń láàlá yọ. A lot of people wọ́n ń láàlá ìtàn dẹ̀ sọ. Eléyìí tèmi ńlá ó tún yàtọ̀ sí àlá. Ìran lọ́lọ́run fi hàn mí. Ìran mo rí ní clearly that everything that is happening today, mo lè fi everything I have, mo lè fi búra yìí pé mo ti ń làlá rí for the past 20 years. I'm telling you this. So ẹ̀yin tẹ́ ẹ pariwo Tinubu kú, Tinubu kú, Tinubu ò kú o, ẹ fi Tinubu lẹ̀. Don't pray for his death. Tí ó bá fẹ́ dúró bí obstacles, are you God? Ẹ̀yin lọ́lọ́run tó fẹ́ jìjà wa ni? It is God. This battle belongs to God. Tọ́lọ́run bá rí i pé eléyìí ó fẹ́ dènà wa, Ọlọ́run mọ nǹkan tó máa ṣe fún wa mú. Ìwọ kọ́ ló fẹ́ mú, ìwọ kọ́ ló fẹ́ sọ fọlọ́run pé Ọlọ́run pa ẹni yìí, ó ń dènà. Tọ́lọ́run bá sọ fún ẹ pé ẹni tí wọ́n rò pé ó ń dènà yìí kò dènà, ó níṣẹ́ tó fẹ́ ṣe, what will you do? Will you challenge God? You cannot. So leave Tinubu out of this, leave Obasanjo out of this. I have no business with them. What I am talking about is ẹ̀yin common people in Yoruba land.
Do you believe in Yorùbá nation? And don't let me deceive you. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn, gbogbo wọn mọ̀ pé Yorùbá is a nation. Gbogbo wọn náà believe ẹ̀, but wọ́n fi ń ṣe àìgbọ́ búburú lẹ́nu abọ́rọ̀ ẹ̀, àti wípé ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò jẹ́ kán ready àti sọ ọ̀rọ̀ báyà ṣàǹgbà bàbá ńlá yéṣà bàbá gbogbo kinní wọ̀nyẹn. Wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá nation, there is possibility kó má sí irú ẹ̀ mọ́. Àwọn ò dẹ̀ fẹ́ kó parẹ́, torí pé gbogbo yẹn làwọn fi ń ṣe fuel tó ń jẹ́ kí inú tiwọn ń dùn. So ó possible kó jẹ́ pé ó wà lára nǹkan tí wọn ò ṣe fẹ́ kí Yorùbá nation dá dúró. Now, tẹ́ bá wo topic tí mo kọ jáde bí, mo kọ pé Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ẹ bá dẹ̀ gbórin tí mo kọ, mo dedicate ẹ̀ fún Lagos State. Ẹ̀yin tí ẹ jẹ́ aborigine, àbí báwo lẹ kí n ṣe pé originally ọmọ Èkó, ẹ mọ́ra yín o, ó kù sọ́wọ́ yín. Is it true that Lagos State have been sold? Ask yourself this question. Ṣé lóòótọ́ náà ti ta Èkó? Ẹ̀yin ọmọ bíbí Èkó tẹ́ ẹ jẹ́ original ọmọ Èkó, ìsàlẹ̀ Èkó àtòkè Èkó àti gbogbo ẹ̀, ẹ mọ́ra yín. Èmi ní expect yín kẹ́ jí gìrì, and I am using this opportunity to call on Olóyè Abisoye Oshodi. Where do you stand? I want to know, where exactly are you? Ibo ló dúró sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? So o dúró lórí pé Lagos fẹ́ dá dúró on their own ni, àbó o dúró lórí pé Yorùbá must be free? If Yorùbá is free, don't let me deceive you, Lagos is free 100%. Wọ́n ní Tinubu ń plan, Jagaban ń plan yí pé kí Èkó dá dúró on their own as an independent nation. Mo ń sọ, mo ń tún sọ, mo ti sọ tẹ́lẹ̀ rí, mo tún tún sọ, mo repeat ẹ̀ lẹ́ni. Lagos State will face a lot of trials. Ẹ jẹ́ pàṣán ìyà, wọ́n gbàgbé nǹkan tó jẹ́ Èkó within the twinkle of an eye. Ẹ mọ̀ náà, kí ni population ẹ̀yin tẹ́ jẹ́ original aboriginally Lagos State, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Èkó gangan gangan, kí ni population yín? As at today, wọ́n fi yé wa yí pé the population of Lagos State is approximately 22 million. 22 million approximately. And if Lagos State is 22 million, àwọn other Yorubas, no, let me start like this. Àwọn northerners, wọ́n kó 20% nínú àwọn tó wà l'Ékòó lọ́wọ́lọ́wọ́. The Igbos, wọ́n kó 20% nínú àwọn tó wà l'Ékòó lọ́wọ́lọ́wọ́. The real, that is 40%. The real Yorubas tó kù, àwọn Yorùbá tó kù, and when I'm talking of Yorùbá tó kù, I'm talking of Yorùbá from Ondo State, Ekiti State, Osun State, Oyo State, Ogun State, part of Kwara State, part of Kogi State, part of Edo State, part of Delta State. Ìyẹn ni àwọn Yorùbá tó kù. Àwọn yẹn nìkan, wọ́n kó 50% nínú àwọn tó wà l'Ékòó. Ẹ̀yin tẹ́ jẹ́ indigenous Èkó, indigenous ọmọ Èkó, 5% péré nìyí. Ó gbẹnu mi láti sọ, ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé ẹ pọ̀ bọ̀, èyí tó pọ̀ nínú yín ẹ̀ sí l'Ékòó yẹn, bóyá l'abroad kẹ́ wà ní èwe kẹ́ ṣe lọ, majority yín 5%. Then the remaining 5%, àwọn other countries, bóyá àwọn Benin, àwọn Àgànyìn, àwọn Ghana, Liberia, Korea, òyìnbó, China, gbogbo wọn, àwọn ló kó 5% l'Ékòó. Mo dẹ̀ fẹ́ sọ fún ìjọba lẹ́ẹ̀ fẹ́ dá dúró, tẹ́ ẹ dúró yín, àfi tẹ́ ẹ bá fún. Number one thing tí mo fẹ́ kẹ́ understand, if Lagos no take over, if Igbo no take over Lagos from you, e go remain small. Tẹ́ ẹ bá fẹ́ dá dúró, because they will overpower you. They are already more than you. Wọ́n pọ̀ jù yín lọ. That is number one. Number two, gbogbo ọmọ Yorùbá pátápátá tó wà wà l'Ékòó yẹn, they will pull out. Kí ló kù s'Ékòó? Tí commercial Activities or economically tí Lagos State bá grow dáadáa, it is the rest of Yoruba land that makes Lagos great. Ó dẹ̀ wà lákọọ́lẹ̀ ni pé ó máa rí bẹ́ẹ̀. So ẹ̀yin Èkó, ọ̀rọ̀ yìí wá wà lọ́wọ́ yín. Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bí tẹ́ ẹ dúró sí. By now, I don't think, mi ò lérò pé ó yẹ kó ní anything tó yẹ kó já yín láyà. Ó yẹ kí series of rally kó ti máa lọ lóríṣiríṣiríṣiríṣiríṣi lẹ́kọ̀ọ́, but majority yín lẹ́kàn mórímù, ẹ ti sọra yín dẹrú sábẹ́ Tinubu. Ó kù sọ́wọ́ yín o. I am calling on Olóyè Abisoye Oṣòdì once again. Mi ò mọ̀ o, kò sọ̀rọ̀ sí mi rí o, mi ò dẹ̀ pé rí o, a sọ̀rọ̀ rí, but I am very very sure wípé either by mistake or somehow, ó ṣeé ṣe kó rí fídíò bíi kó rí wò. God has chose you. You have been chosen in Lagos State to talk, to say the truth, but we want to know where you are. Are you available? Ṣé a lè depend lórí yín kájọ papọ̀, kájọ ja ìjà òmìnira yìí? Olóyè Àbísóyè, over to, and that question is for you to answer. Ìyẹn dúró bẹ́ẹ̀. And I want to tell you this: we are coming to Lagos in full force. Ọmọlúkà wey no send anybody. That rally go be, e go super. Eh? Lagos rally na helele o. We are coming to Lagos in full force. Mo dẹ̀ ń sọ fún yín, mo sọ lẹ́kìtì ńgbà tèkìtì táwọn wọ́n kó sójà wá o, wọ́n ṣe. Mo ní ẹ lọ sí mi yín. Fáyẹmí ń bọ̀ wá gbà, ó ń bọ̀ wá gbà ṣíá. Ìtìjú ni ò jẹ́ kí bọ̀dá Fáyẹmí wá àti ìbẹ̀rù àwọn tó wà lókè. Bọ̀dá John, bọ̀dá Káyọ̀dé, bọ̀dá mi Káyọ̀dé, ìbẹ̀rù àwọn tó wà lókè, ó ti yé yín náà. Ó ní bọ̀dá yẹn tó bá fàyè gbà, ó wíṣà tí wá bọ̀dá ẹ̀rú nǹkan méjì ló ń bà àwọn tó wà lókè ń bà lẹ́rù. Then àwọn tó jáde yẹn, ó ti rí pé dá ojú wọn is bitter, ojú yẹn korò gidi, they are full of anger. Ó ń wò pé tí n bá jáde, people yìí á jẹ mí ní tútù, wọn á parí mi. Kò dẹ̀ lè jáde. Tó bá jáde lóòótọ́, tó wá sọ ohun tí ò yẹ kó sọ, wọ́n á jẹ́, wọ́n máa jẹ́. Ẹ̀ kàn discover pa kú skeleton ẹ̀ nìkan ni. Skeleton yẹn, tó bá ráyè rìn, á rìn lọ. Àwọn míì gan awíṣ kan mú lára skeleton ẹ̀. Ọ̀tọ̀ lẹ́ni tó máa yọ skeleton tapá, ọ̀tọ̀ lẹ́ni tá gbé skull lọ, wọ́n máa finish ẹ̀. So in Lagos, I can guarantee you that àwọn tẹ́ ẹ̀ ń wò bíi threat, tẹ́rù ń bà yín, they will join us. Tó o bá nílé wá, wọ́n máa ṣe ewé agbẹjẹmọ́wọ́ sínú ilé wọn ni, wọ́n á lẹ̀, wọ́n á mẹ́lò síbẹ̀ ni. Mo ń guarantee yín ni. Gbàgbé MC Olúọmọ, kì í sọ máa lè. MC òun sọ máa lè, ọmọ kọ Yorùbá ni, kì í sọ ọmọ Fúlàní. Owó, kò sí àrà tí owó ò lè fèèyàn dá. Fact ni mo sọ fún yín, owó ó lè túyàn dá anyhow. It's money that is speaking. Leave Olúọmọ out of this. Ẹ má bẹ̀rù pé bóyá Olúọmọ kan fẹ́ wá dàbí kan rú, kò lè dàrú, kò lè dàrú. Olúọmọ máa join rally wa, àjọ máa ṣe ni, máa guarantee yín. Olúọmọ ó máa bá wa ṣe rally, àti Kókó Zaria, àti kinní kan ṣòdì, àti ẹ̀kúnlé pólì, àti Kókó Zaria, àti Yansin, àti eléyìí tó ti ṣe chairman náà tù rí níbẹ̀, National Union, kí lórúkọ ẹ̀, Sakasaola àbí kí ló ṣe? Ó dà pé tiẹ̀ bóyá mi tiẹ̀ mọ̀ bóyá yẹn sì live àbó ti lọ. So all of them now wà alive, they are coming.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.